Olúwo ń palẹ̀ ogun mọ́. Òrìṣà má jẹ́ ọ̀tẹnu mi bóde. Ó ń palẹ̀ ogun mọ́ o. Òrìṣà má jẹ́ ọ̀tẹnu mi bóde. Ọba kan bí ń palẹ̀ ogun mọ́. Òrìṣà má jẹ́ ọ̀tẹnu mi bóde. Odùduwà, Ọ̀rànmíyàn, Lágelú, Lísàbí Agbòǹgbò Àkàlà, Àfọ̀njá o, Tẹ̀lútọ́ tẹ̀lú Ìwódó, ẹ dìde.
Ẹ dìde.
Àbí kólóńgìní ó tó pàgùntàn lọ́ọ̀dẹ̀, ó yẹ kí baálé ilé ọ̀tá jí dandan.
Dandan.
Ẹ wò ó, kì í ṣe gbogbo ara já ló lè gbarú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kéegun wọlé kájá ọmọ gbó. Láéláé, gbogbo ara já kọ́ ló lè gbarú ẹ̀. Ńgbà odidi ọba ìlú bá ń dojú egbò délẹ̀, ọba Abdulrasheed Àkànbí lọ́kàn Yorùbá lábùkù. Olúwo of Ìwó land lọ́sọ̀ra rẹ̀ dẹ́míà òjijì. Ṣé Ìwó olódò ọba ò tún ní ìdìwọ́ gèrè álímì? Ayé mọ̀ dojú keje o.
Ó dì í.
Àwa mẹni tó yẹ káyàn sórí àpèrè ọba mọ́.
Ó sọ sẹ́nu.
Ńbo làwọn afọbajẹ Ìwó wà gan?
Bóná wà.
Ó yẹ ká béèrè pé ṣé Ifá ló yan ọba Abdulrasheed lọ́ba ní àbówó? Ṣé kìí ṣe wáìnì lọ́ba mu nílòfè? Ṣé wọ́n ka ìwọ̀ tí ń bẹ nípò ọba ṣá?
Jọ́ka.
Ṣé wọ́n ṣàlàyé àṣà àtìṣe Yorùbá fún ní ẹ̀kúnrẹ́rẹ́? Ṣé wọ́n rí ìwà àtìṣe tiẹ̀ gan tẹ́lẹ̀? Kí ló dé tó jẹ́ wípé ẹni tó yẹ kó máa gbé àṣà lárugẹ ní tó po àṣà méroko?
Kó àṣàmọ́lẹ̀.
Ọ̀wù èyí ga jù.
Ó ga.
Àwa sì lè torí pé wọ́n ní ká má sọ̀rọ̀, kéwúrẹ́ ò sì máa dọ́sùn jẹ lọ́wọ́ ẹni.
Kò possible.
Olúwo lọ́sọ̀kò sórí òrùlé tó fẹ́ gbọ́ tẹnu onílé.
Yóò sì gbọ́.
Ọba Abdulrasheed Àkànbí ló fi wàǹwàrà mórógùn tó fẹ́ dákòkò ọ̀kàlù. Ọ̀njayé ọba alájẹsùn sára. Ṣebí Yorùbá ní sàmárì kì í gun gbá, ẹni ọmọ ayé jẹ kan yìí gàgbọ́n.
Sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Bíi tọba Àkànbí kọ́ o, ọba tí ń wọ súùtù tí tó ń de Panama lórí àpèrè.
Ó yà mí lẹ́nu.
Ó sì tún mú ìrùkẹ̀rẹ̀ tí a lọ́wọ́, ó tún fi ọ̀pá àṣẹ sí i.
Irú ìwà wo?
Ọba tí ń ya fọ́tò, tí ń ya fídíò nínú ṣíìpù lórí omi tí ó jẹ́ kí social media ó gbádùn. Bàbá wa ò ní rìṣà sẹ́mọ̀ wò wá níran ni.
Kábíyèsí. Ẹ má wò wá o.
Àrólé Oòduà, His Imperial Majesty Ọba Adéyẹyè ní Tògúnwùsì Ọ̀jájá kejì.
Kábíyèsí o.
Ṣé títẹ̀lú fi lélẹ̀ làkànbí ń ṣe wọ̀nyí? Bàbá wa Adéyẹmí Lámídì, ikú bàbá yèyé.
Ọmọ kú, ọmọ
Ọmọ ikú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ ikú tí ń fọ̀ ǹtárùn ọ̀gbọ́dọ̀ gbin. Ọláìwọlé Aláàfin Ọ̀yọ́.
Aláàfin Ọ̀yọ́.
Mo níṣẹ́ ìlànà tí Ọ̀rànmíyàn bàbá wa fi lélẹ̀ làkànbí Olúwo ń tọ̀ yìí?
Ìbéèrè ńlá nù.
Ó ní ká mọ̀ pé òun lọ́ba mọ́, ẹ̀mí àní ká mọ̀ pé òun.
Ó ti rí.
Ìlú ọ̀mọ̀ gbọ́dọ̀ torí ẹ̀yin àgbà bàjẹ́.
Kò gbọ́dọ̀ bàjẹ́.
Ṣàngó ọ̀rẹ́ ni remú, òòṣà oko òmúwèrè. Yorùbá ti ṣẹ́gun nine àti sọ fìlọ̀ káàbọ̀ nù.
Káì.
Nine nine àrí nine, fìlọ̀ káàbọ̀ ló sì ti sọnù yìí.
Àrí mọ́.
Ta laláwo tó dífọ́ ọba gan? Àtọ̀sán àtòru igi tó gbakọ kì í sùn.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ Ọ̀nà Kakanfò ń dé ńlẹ̀ wáyé, ogún yá.
Dìde, dìde.
Olóyè Gani Adams, Balógun Ààrẹ Ọ̀nà Kakanfò kì í gbélé.
Gani Adams. Pátápátá gbogbo ilẹ̀ Yorùbá.
Ọ̀yá lójú ogun.
Ó yá.
Ogun Fúlàní ni méjèèjì. Tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ rí ogun Fúlàní darandaran lèmi fẹ́ pè ó sí tẹ́lẹ̀.
Ó wà ńlẹ̀.
Ṣùgbọ́n ogun Fúlàní tó gbà lọ́rin ti fẹ́ gbà wó mọ́ wa lọ́wọ́.
Gbà ó.
Ńgbọ́ ọba Yorùbá bá ń wé láwàní, àbí ṣé ká mọ́wọ́ lẹ́rán ká máa wòran ni?
Tó lè yí o.
Ojú á máa rọ̀ tí yóò sì dá lójú ẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀hù ọ̀hù tó máa dá sílẹ̀ ló lè má tètè lọ.
Yóò lè tètè lọ.
Ọ̀gẹ̀nẹ̀tìn, fẹ̀kẹ̀fẹ̀kẹ̀, àgbàrá ojú ọ̀nà, ẹrọ̀fọ̀ pìnṣìn, àbàtà ilẹ̀ ẹlẹ̀, èmi nínú oko, tàtà tó torí igi.
Gbogbo ẹ̀. Ó di mẹ́rin. Márùn-ún. Mẹ́fà. Ó tún di méje.
Nbẹ̀rẹ̀ ogun nìyí bíi tàfọ̀njẹ́ inú dòjìyọ̀. Kòrún ní kòrún ní àsìkò ọ̀hún tó fi wá dòyìí ká ni.
Wá dòyìí.
Àwọn èèyàn wo ní ń bá ọba Olúwo gbìmọ̀ràn gan?
Ẹja mọ̀.
Ṣé wọn kì í ṣe irú ìróǹborùn, irú aṣọ oko ntilé? Ṣé wọn kì í ṣèkan ògbé kan aṣọ ilé aláró? Ṣé wọn kì í ṣèkan ògbé kan eégún òlé lábala?
I wonder o.
Ṣé ìmọ̀ràn tó lè ṣe é láǹfààní ni wọ́n ń fún?
Náà ń fún.
Ṣé wọn kì í ṣe bọ́bàjẹ́ àtúká? Ṣé kì í sàrí ìgbọ́dọ̀ wí ni? Baálé ilé susápẹ́. Bóyá ká sì lọ rèé yí ọpọlọ kábíyèsí wò. Àbí ọba Àkànbí ọ̀la lámọ̀ràn gidi ni? Kò nílò àwọn àgbà lásán, àwọn àgbà tó ní ọpọlọ, ìrírí ayé àtìmọ̀ tó kún ṣọ́ṣọ́, àwọn àgbà tí kì í fi òtítọ́ ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ ni, kì í sáwọn tí ọkàn máa sun ọba rìn bí eṣinṣin lórí ìgbọ̀nsẹ̀.
Káì.
Ògèdè agbádá gẹrí ẹbí àlùbọ́sà tó jẹ́ pé àpòpọ̀ orí lásán ni wọ́n ń gbé kiri.
Káì. Tí wọ́n ní.
Àbí ó pàdé àgbà lọ́nà, oníkọ́kọ́ ọlọ́gbọ́n, tó bá jẹ́ pé agọ̀ ló bá dàgbà ńkọ́? Ń tẹ èèyàn bá ní kọ́ ni yóò fi tọrẹ ni.
Ó di dandan.
Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Olúwo, ẹ tètè kìlọ̀ fún.
Ẹ tètè sọ fún o.
Àwa ṣẹ̀ṣẹ̀ ń gbà àṣà àti ṣe Yorùbá jọ padà ni.
Bẹ́ẹ̀ni, ta ni ò gbọ́dọ̀ túká.
A sì ní gba ẹnì kankan láàyè bí tí wù kírú ẹni bẹ́ẹ̀ wọ́n jẹ́ láti tún fọ́n ìwọ̀nba tá a ti ń gbàjọ ká tàbí láti tún po àṣà wa mẹ́rùkú.
Àbàdà.
His Emir Majesty Abdulrasheed Àkànbí Olúwo ti wò ó.
Oníwo gbogbo kingdom.
Bọ́ ọ bá fẹ́ jẹ emir, máa lọ sókè ọ̀yà, òkúkú ju àwọn ará abẹ.
Máa lọ north náà. Àbí?
Bọ́ ọ bá fẹ́ ṣe fàájì tẹ́bi sùtù ń pa ọ́, dẹ́kun lórí àpèrè ọba káyẹn ẹlòmíì tó dáa jù ọ́ lọ síbẹ̀. Àìmọye ọlọ́gbọ́n, olóye, onílàákàyè, olówó ọlọ́rọ̀ tí wọ́n fẹ́ràn àṣà Yorùbá níwò olódò ọba ọmọ Atẹ́nigbọ́lá.
Ọmọ Atẹ́nigbọ́lá.
Ẹni ọba kà lẹ́nu òro, ntọ́ bá wù mí mo lè ṣe láàfin mi. Kì í sọ̀rọ̀ tiwa o.
Ó tí o.
Ojú mi mọ̀ rí nǹkan fà, etí Mi gbọ́ nǹkan lọ́jọ́ Sátidé, ọjọ́ 31 oṣù kẹta ọdún 2018, wọ́n ní Olúwo of Ìwó là gbọ́dọ̀ pò ń lọ́ba mọ́.
Kí ló dé?
Wọ́n ní kí n la tó kí wàá lọ́ fẹ́ ká máa polongo. Wọ́n ní emir ni.
Emir.
Kódà Sheikh Yakub Abdulbaji Muhammed ló wé níláwà ní bàbá tútù gẹ́gẹ́ bí wàsírí àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Kódà kábíyèsí sọ̀rọ̀ pẹ̀lú ìgbéraga.
Bó ló
Ó ní látòní lọ, Emir of Ìwó land ní ẹ máa pè mí, torí pé òun fẹ́ wo àwòkọ́ṣe àwọn emir tó wà lókè ọya ni. Gẹ́gẹ́ bí ànìkan pèrò tí sọkọ ìyá ẹ̀, ó ní ní èrò tòun, àwọn ọba tó wà lókè ọya, wọn a máa ṣe dáadáa ju àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá lọ.
Kí wọ́n tiẹ̀?
Ṣe é rí i pé a ti ṣe ọba yàn? Ó tẹ̀síwájú, ó ní àwọn ọba ilẹ̀ Yorùbá kún fún rìkíṣí, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìlara, ọ̀tẹ̀ pẹ̀lú ọ̀tá ṣíṣe.
Kí n tiẹ̀? Lẹ́nu ẹ̀.
Ó ní mo ti pinnu láti mú orúkọ oyè emir látòní lọ kí n fi ju àwọn ọba tó wà lókè ọya ni.
Ṣé ń gbọ́?
Ìdí ni pé àwọn kì í ṣe lára gẹ́gẹ́ bí àwọn ọba ilẹ̀ Yorùbá. Ta ló sọ fọ́ba Àkànbí pé wọn kì í ṣe lára?
Question.
Ṣé ìbò aláwọ̀ funfun gan kì í ṣe lára ni?
Ẹ má dá mi lóhùn.
Ó ní ǹjẹ́ kò ní yà yín lẹ́nu pé láti bí ọdún 2 sẹ́yìn, kò sípàdé lọ́balọ́ba nítorí ọ̀tẹ̀ àti lára ṣíṣe.
Wọ́n jẹ́ bí màláíkà. Èmi kàn ọ́.
Kò sí ní tó burú bí mo bá sọ ara mi di emir o. Èmi sì ní emir fún gbogbo ilẹ̀ Yorùbá délé dóko dódò.
Ẹ máa gbọ́.
Ẹni ọba mojú ọba, ẹ wí fún un báwo sọ pé kí Gàmbàrí ọmọ sùn rárá.
Pé Bẹ́ẹ̀ni.
Bí ọba ti kìràn bàbá tí a kò ní sí ọ̀nà.
Ó mọ̀ lọ Kánò
Hàn kíákíá làwọn ẹgbẹ́ ìmáàmù àtàfà nílẹ̀ Yorùbá, Ẹdó àtìpínlẹ̀ Delta ti ń ṣe kìlọ̀kìlọ̀ fún kábíyèsí Pé kò sí ní tó burú jù bí èèyàn bá jẹ́ wàsírí.
Kán yá kìlọ̀ fún.
Ààrẹ wọn sọ̀rọ̀, eyín Sheikh Jamiu Kéwúlérè Bello, ó ní kábíyèsí, ẹ jẹ́ kó mọ ní Ìwó nìkan o, kẹ́ ẹ má gbédé gbogbo ilẹ̀ Yorùbá.
Bó ló wí?
Ṣùgbọ́n ọba Abdulrasheed Àkànbí tún sọ̀rọ̀.
Bó ló wí?
Ó níṣẹ́ rí oyè wàsírí ilẹ̀ Yorùbá tí mo jẹ yóò jẹ́ ìpolongo àtìgbélárugẹ Ìsìláàmù gẹ́gẹ́ bí ẹ̀sìn àti àṣà fún àwọn èèyàn Ìwó délé dóko.
Ó yẹ̀yẹ́.
Ṣe é rí i pé this is Àfọ̀njá the second? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá wò wá níran ẹ̀ ní sinmi.
Sùn o.
Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá dákẹ́, àní jẹ́ kẹ́ gbádùn.
Ẹ dìde. Bẹ́ẹ̀ni.
Ìdí ni pé ó ti pè yín níjà, ó ti fi ọwọ́ gún Yorùbá lójú. Ó ní oyè wàzírì kì í ṣe láti òkè ọya bí kì í ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run.
Ó ti sọ
Ó ní kò sí tó burú níbẹ̀ tí ń bá jẹ wàzírì. Ìdí ni wípé Yorùbá ti gbàgbé ìtàn. Ó ní wọ́n ti sọ ìtàn nù tipẹ́.
Ṣé ń gbọ́?
Ẹnikẹ́ni tó bá ń bu ẹnu àtẹ́lu òun, onítọ̀hún ọmọ ìtàn ilẹ̀ Yorùbá nìyẹn.
Ọmọ tó gan lò.
Ẹ bá ń wí fọ́ba Àkànbí pó ti rúgí oyin, ọkẹsẹ̀ bá gbìyàn èrùn, ó ti kẹran àṣàmẹ́gùn.
Èmi náà sọ bẹ́ẹ̀.
Ó láwọn bàbá tí wọ́n mọ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Nǹkan mà ṣe o.
Ó mọ̀ sọ.
Ó lajú mọ̀ ń pa Yorùbá lára o. Ẹ̀yin afọbajẹ́ ń bu ẹwà rí.
Ẹ dìde.
Àgbàlagbà tó bá ti rí di rìkísí, ahoro irọ́ nirú wọn ń kọ́ jọ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé kò sí tó wó ṣe ti àbí. Ìyẹn ni pé kò sí àṣà fún Yorùbá mọ́.
Ló dé?
Ẹkún gbọ̀n mí.
Ó ń gbọ̀n mí náà.
Ìyẹn ni pé ìtàn Yorùbá ti parun.
Kí ló dé?
Ìdá àti fi pọ̀ lókì báyìí. Èmi kọ́ ní ń bú ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá ní kàn lábùkù.
Ẹ̀yin ló kàn lábùkù.
Ẹni ọba sì parajọ́ ń ọ̀gbọ́n, ó ti bú baba ńlá baba tiẹ̀ náà mọ̀.
Wà ń bẹ.
Ọba Ìwó ti ń já yẹn o. Ẹ̀yà pé owó oògùn rìndọ̀rìndọ̀ sí tòsí.
Ràṣídì sóhun gbọ́.
Ìsà òkété ní ń dẹ̀. Ejò lọ́tọwọ́ bọ̀ lẹ́nu. Inú ayanran ló ti kú òbọ̀ sínú iná. Eégún ńlẹ̀ ṣe ló ṣe kò ń gẹ orò lọ́nà.
Ó di méjì.
Takúté èkúté tọ́dẹ ẹfọ̀n ló mú. Nítorí ká má bàa fi oríru ẹrù ńlá ṣe fi owó ra ẹrú.
Bẹ́ẹ̀ni.
Nítorí kíṣu ó lè bá àtúkù kẹ̀sí ní lẹ́nu la ṣe fi ọwọ́ winá rẹ̀.
Òótọ́ ni.
Nítorí ọ̀la la ṣe sùn ní lóore.
Bẹ́ẹ̀ni o.
Orúkọ èèyàn méjì ni ò ṣeé gbàgbé láéláé.
Àkọ́kọ́.
Orúkọ ẹni tó tú ìlú àtorúkọ ẹni tó tẹ̀lú dó.
Èmi ò lẹ́lẹ́kejì.
Orúkọ ẹni tó bàlú jẹ́ àtorúkọ èèyàn tó tún ìlú ṣe.
Méjì.
Obìnrin tó bá fi Ìdòwú ṣe àkọ́bí, ó di dandan kó ṣàlàyé ibi tó bí ìbejì sí.
Wàláhì, ó di
Ẹ jẹ́ á bi kábíyèsí léèrè, torí pé àwa lè má mọ ìtàn dáadáa.
Èèwọ̀.
Nínú àwọn baba ńlá wa tọ́sẹ̀ wálẹ̀, ta ló wé láwàní nínú wọn?
Lọ́sẹ̀ alẹ́. Question.
Ọgbọ̀ngbọ́n, ẹ̀rẹ̀rọ̀, sùúrù, àyínìke, àyínípadà, ẹ̀bẹ̀ bala họ̀dí, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, eré ni eré ni tí yóò fi padà dòótọ́.
Ó di mẹ́ta. Ẹ̀kẹrin. Ó di márùn-ún. Bẹ́ẹ̀ni. Tí yóò fi dòótọ́
Eré ni àwàdà ni kò mí jọ.
Kò mí.
Àlàbọ̀rùn ọ̀rọ̀ yìí á bá dẹ̀ wò.
Bẹ́ẹ̀ni.
Fúlàní á bá gbàwó olódò ọba mọ́ wa lọ́wọ́.
Ṣeé Ẹ bá bẹ̀ ẹ́.
Ẹ bá mi bẹ ọba Àkànbí pé kó tú láwàní dànù.
Kó bá a tú.
Eṣinṣin tí ọ̀gbọ́ kìlọ̀ ní bá òkú wọ sàréè.
Bẹ́ẹ̀ni.
Eṣinṣin tí ọ̀gbà kìlọ̀ ní bá ọ̀gẹ̀dẹ̀ wẹnu ọ̀bọ.
Bẹ́ẹ̀ni.
Níjó ní ìlọba kan sí ẹnu yẹn sayànsá sọ́ọ̀ ní rìṣà tí ń pe Mọ̀rẹ̀mí Àjànsòrò lọ́dàlẹ̀.
Sẹnu yánmọ̀yánmọ̀. Aláìmọ̀ nǹkan.
Àṣé tàdítàdí la ní kọ̀ mọ́ jó. Àṣé tàdítàdí ń bọ̀ lọ́nà.
Èwo tún á lè yí?
Àṣé tójú bá farabalẹ̀ àrímú.
Ó di dandan.
Àṣé ìran òtó rẹ̀ là ń fojú wò ó.
Bẹ́ẹ̀ni.
Bí ìran bá jùràn lọ, ẹnu àṣírí dẹ̀rẹ̀ dẹ́rẹ́.
Jábọ́ lẹ́nu
Àṣà èrè jìnnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bójú bá dilẹ̀ èèyàn rẹ̀ jatọ́ yarọ lómi.
Bẹ́ẹ̀ni.
Àṣà ìrìn jìnnà làìrábùkẹ́ ìgbín.
Òótọ́ ni.
Bẹ́ẹ̀ èèyàn bá dénú ijù yóò rí ẹtu tọ́ yarọ.
Yóò rí.
Àṣé àrùn yàtọ̀ fún àrùn.
Ó yàtọ̀.
Ìyàwó gbẹ tán, òkè ilẹ̀ mọ́kọ. Àìtètè wọ́n èèrà kíní mú kí èèrà ó sọ ní dígí àmúgan.
Káàṣà.
Ńgbà kábíyèsí ti ń wọ súùtù tí ń dé Panama lórí àpèrè.
Tó tún fíìrù kẹrẹ.
Tá a wí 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 tó ní sáfẹ́ kò wọ́n darúgbó ni.
Ọ̀rọ̀ ìwúyà mi.
Kábíyèsí ti wá ń fi yẹ́rìngì sétí. Kò sẹ́ni tó dún pẹ́kẹ́.
Irú wa.
Ọba ṣe gegele lórí gegele. Ọba Àkànbí ṣe tẹ́nìkan òṣèré ilẹ̀ Yorùbá.
Tẹ́nìkan ò dánwò.
Ó gbé adé sí orí olórí.
Kí ló dé?
Àtúndákẹ́ ni àwé kankan. Ó wá sọ ara rẹ̀ di ẹ́míà. Àwa kìgbé bọnu.
Ìwà ìmọ̀.
Àmọ́ ṣe pọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ó yà mí lẹ́nu.
Ẹkún lọ́ba ikún wà.
Bẹ́ẹ̀ni.
Bájá ò bá rí kò ní déédéé gbó.
Ó bẹ́ẹ̀.
Ọkàn jẹ́ pé bí abẹ́rẹ́ bí abẹ́rẹ́ là á ṣèkà. Ọjọ́ tó bá tó ọkọ́ tán ní tó pani.
Ní tó pani.
Ẹ̀sùn tẹ́rẹ̀ẹ́tẹ́rẹ́ ní dìbò omi.
Onídìí.
Ìsínpẹ́ lódò adarọ̀ gidigba. Tabati mọ̀ràn ní dòfin. Òfin a sì dídà. Dídà òfin sì rèé kò mójú ẹni ọpọ́n o.
Mọ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ni kábíyèsí ọba Àkànbí bẹ̀rẹ̀. Sọ́wọ́ ní síwájú ijó, àlọ́ ní síwájú ìjà.
Ní síwájú ìjà.
Orin ní síwájú ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ ní sànmilé fógun.
Ní síwájú
Ogun ní fọ ogun àṣẹ ìdúró.
Bẹ́ẹ̀ni.
Àtògùn àtogun ní sọlé dahoro. Àkópapọ̀ méjèèjì ní sọjà dàtàn. Àti bí ètò orí rédíò kan ni mo ti rí i pé ọba Abdulrasheed kì í kó ara rẹ̀ níjànú.
Àfúrà.
Ọ̀wù mẹ́bínú làgbà wà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n béèrè pé ṣé Ifá ló yan kábíyèsí ọba Àkànbí lóyè?
Wọ́n béèrè
Ó ní Ifá kẹ̀. Gómìnà Arẹ́gbẹ́ṣọlá ló fèmí jọba, kì í ṣe Ifá o.
Ọ̀wù.
And again, torí pé mo mọ kéwù ni.
Kí ló dé?
Ah, mo mọ kéwù púpọ̀ jù. Torí pé mo fi ara balẹ̀ kọ́ kéwù.
Táwa jẹ́ gègé ayé.
Ẹni tí ó bá mọ kéwù, ìwọ ò lè fi jọba.
Kí ló dé?
Wọ́n ní kábíyèsí, wọ́n mọ̀lẹ́ tó ń wọ súùtù dé Panama. Òótọ́ ni àbírọ́? Oníṣẹ́ fẹ́ kí n darúgbó òjijì ni.
Kí ló dé?
Meanwhile, agbádá tó jíire lọ́ba Yorùbá ń wọ̀. Ẹni àyẹ́sí pàtàkì lọ́ba ilẹ̀ Yorùbá. Ọ̀ọ́nìrìsápò lọ́ba. Àrólé Odùduwà ní lóòótọ́.
Kábíyèsí Ọ̀jájá.
Gbogbo àmúyẹ ọba lónìí. Ọba Adéyẹmí Lámídì, Aláàfin Ọ̀yọ́ ò sọ̀rọ̀ àlùfàǹṣá rí. Ọlọ́lá, ó níyì káàkiri àgbáyé ni.
Àgbálá.
Sẹ̀tún wá fẹ́ ká máa búra wa pa àfọmọdéjọba ni? Ṣebí tí dùkú bá tiẹ̀ ń bẹ láàrin ẹ̀yìn lọ́balọ́ba, ó yẹ kẹ́ gbìyànjú parí ẹ̀ ní.
Kẹ́ parí ẹ̀.
Ìwọ wa ni tẹ́míà òjijì.
Ó yà mí lẹ́nu.
Oyè olúwo kì í ṣe ti mùsùlùmí o. Ìdí ni pé kírísítẹ́nì ti jẹ olúwo sẹ́yìn láàrin ọdún 1958 sí 1962. Òkè ká ní kírísítẹ́nì ló tún padà jẹ olúwo lẹ́yìn tẹ́ ẹ bá ti lọ sí kọ́lọ́rì gba fìlà láti Róòmù ni. Kò yẹ kí ọba aládé ó gbé ẹ̀sìn kan lórí ju o. Ọba ọba gbogbo ayé ni.
Ọba ni.
Kì í sọba kírísítẹ́nì tàbí ti mùsùlùmí.
Ó tí o.
Wíwé láwà ní olúwo. Bí ìgbà téèyàn fẹ́ islamize Ìwó ni, tó fẹ́ sọ Ìwó di ẹlẹ́sìn kan, ó sì dájú gbangba pé kò lè ṣeé ṣe.
Ó burú jáì.
Àwòkọ́ṣe rere ló yẹ kọ́ba Àkànbí ó jẹ́. Bẹ́yìn èèyàn mi ilẹ̀ Yorùbá ò bá mèmí mọ̀ pé ẹ̀mí Àfọ̀njá ló gbé ọba Abdulrasheed wọ̀. Ẹ̀mí ọ̀dàlẹ̀, fífa Fúlàní mọ́ra. Èmi wá ní bọ́ bá wo ọba Abdulrasheed kó sọ ara rẹ̀ di ẹrú Fúlàní, kò sí ní tó burú ń bẹ̀.
Àbí?
Èwo tó wà ní títa Ìwó àtìrán Yorùbá fún Fúlàní?
Èyí burú.
Ó fẹ́ dọ́gbọ́n kó Fúlàní darandaran wọlé kí wọ́n lè máa pa wá bí ẹran ni, kí wọ́n tó lè gba Ìwó bí wọ́n ṣe gbà lórí Àfọ̀njá.
Ló dé? Ọ̀hún.
Ǹjẹ́ ó rọrùn fún ọba Fúlàní kó gbé oyè ẹ́míà kalẹ̀, kó ní káràlú ọmọ pé ń lọ́ba?
Àbí? Possible.
Táwọn ọ̀dọ́ Fúlàní ọ̀bá gbẹ̀mí ẹ̀, wọ́n yọ ọ́ lọ́ba lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Wọ́n gbà. Ó di dandan.
Ọba Abdulrasheed Àkànbí ó ti kó gbogbo ará Ìwó nígbèkùn. Àtòun àtàwọn àgbà kan tí wọ́n jọ rídìí rìkísí.
Tẹ́jọ́ ń da
Ẹ wàá gbọ́n tí mo gbọ́ tó bà mí nínú jẹ́ ni, tí mo fi fẹ́ kí Yorùbá ó tètè máa múra sílẹ̀.
Kí ló gbọ́? Pé kán tètè dìde.
Èdè ni pé késekése la sì ń rí kàsàkàsà ń bọ̀ lọ́nà. Ọba Abdulrasheed Àkànbí sọ fẹ́gbẹ́ Young Yorùbá for Freedom pé ìdí tí òun fi mú oyè emir wọ Ìwó wá ni wípé ètò ti wà nílẹ̀ ní sẹpẹ́.
Ẹ bò ló wí?
Àwọn Fúlàní ti bá òun ṣe àdéhùn pé tí òun bá fi lè yí àpèrè Olúwo padà sí Emirate, àwọn ó ṣèrànlọ́wọ́ àti àtìlẹ́yìn agbára tó fi jẹ́ wípé Ọọ̀ni Ifẹ̀ àtàláàfin Ọ̀yọ́ ò ní lè ní agbára lórí rẹ̀.
Kí ló dé? Ṣé ń gbọ́?
Wọ́n sì ti promise ẹ̀ lépo rọ̀bì.
Epo rọ̀bì.
Sẹ́ẹ̀rí pé Àfọ̀njá ẹlẹ́ẹ̀kejì ni.
Wàláì.
Ó wá pe àwọn ìjòyè Ìwó, ó ṣàlàyé fún wọn.
Ó pe gbogbo
Wọ́n ní epo rọ̀bì tí òun ń béèrè fún lọ́wọ́ àwọn Fúlàní, òun fẹ́ fi develop Ìwó ni.
Irú development.
Ṣùgbọ́n ńlá olóyè Ògúndòkun ní láéláé kò lè rí bẹ́ẹ̀.
Ó lóun ò.
Ó ní ìran Yorùbá ò tún ní padà di ẹrú ẹnì kọ̀ọ̀kan.
Ó tí o.
Kàkà kíkìnì ń wọ́n sakápò ẹkùn, oníkálukú ọ̀yà sọ̀dẹ̀ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Gbọ̀nà.
Mo rò pé ẹ máa ń tó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ọba Abdulrasheed Àkànbí yọ Abíọ́lá Ògúndòkun kúrò lóyè gẹ́gẹ́ bí ọba ńlá of Ìwó land.
Ọ̀wù.
Ìlú ò ní gba ikú kó gbẹjọ bí kábíyèsí ò bá pàwà ìdọ̀tí tì.
Ó pátì.
Àfàìmọ̀ ká má yọ kábíyèsí lóye.
Ayò di.
Ọmọ pápá tó lọ Pàrísì yọ padà wálé wá tẹ̀pá ni. Adé ìṣẹ̀ǹbáyé lórí olórí chíìn. Gbogbo ìlú tí obìnrin bá ti ń kí atótó arére, bí wọn ò bá ṣọ́ra, igi àrèrè ó padà wù ń bẹ̀ ni.
Yóò wù.
Kábíyèsí, ta ló gbà yín nímọ̀ràn pé kẹ́ ẹ gbádé sórí olórí?
Ta ló fún imọ̀?
Ta lẹjọ sọ tó sì ní kò sí ní tó burú ń bẹ̀?
Ta ló ní ẹ mọ́
Wípé tẹ́ ẹ bá wé láwà ní kò sí ní tó le. Sẹ́yìn fúnra yín ò mọ̀ pé wu ńlá ni fẹ́ni tí ń jà lápá lórí àlàpà ni, because tí àlàpà bá bínú tán, ó lè yalulẹ̀. Tí àlàpà bá sì fi yalulẹ̀, ó lè fa apá alálàpà yá o. Kábíyèsí, ẹ wo ẹ̀yìn wò, kẹ́ ẹ ronú jinlẹ̀ jinlẹ̀ pé ṣé kì í ṣe wípé ẹ ti fi ẹsẹ̀ sílẹ̀ tẹ́ ẹ fẹnu kọ? Ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣe wá ń ṣẹlẹ̀ látìgbà tẹ́ ẹ ti jọba. Ọ̀rọ̀ tí yóò fìgbà kankan kúrò nínú ìwé ìròyìn. Bẹ́ẹ̀ tí ń rọ̀yàn lóyè lẹ́ ń relé ẹjọ́, bẹ́ẹ̀ tí ń wọ súùtù lórí àpèrè lẹ́ mú ìrùkẹ̀rẹ̀ dání pé ẹni tó bá kà lẹ́nu òrò. Ẹ gbọ́ ìdí tí ọba Adéwálé Àkànbí fi gbé adé ìṣẹ̀ǹbáyé sí orí olórí ni. Ó ní mo ti ń sọ fún yín tipẹ́ pé Ọlọ́run ló rán mi wá láti wá ṣe àtúnṣe àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ ọba jíjẹ ni, àti láti jẹ́ kí gbogbo ayé ọmọ wípé àṣà Yorùbá ti dohun ìgbàgbé. Èmi àtìyàwó mi fẹ́ jáde lọ sí òde kan ni, a òde ńlá sì ni. Bá a sì fẹ́ máa lọ, bẹ́ẹ̀ ni mo gbọ́ ohùn Olúwa létí mi wípé wo ẹ̀gbẹ́ rẹ̀. Ìgbà tí n ó wo bẹ̀, arẹwà ìyàwó mi ni mo rí. Ọlọ́run ọba ní kí n worí rẹ̀. Ọ̀yá, wá adé kan tó ọ̀bá lò mọ́, kó sì gbé e sí orí rẹ̀. Bí mo ṣe fún un ládé nìyẹn o. Ọlọ́run ọba mi wálé mọ́ bá mi sọ̀rọ̀ kí n ṣe orí kankan bí. I just have to do it. Ọlọ́run kankan ò bá ọ sọ̀rọ̀, kábíyèsí. Èyí tí ń bẹ nínú rẹ̀ tó fẹ́ ṣe ló ṣe. Kí ló dé tí kábíyèsí ń kira rẹ̀ mọ́ fágan? Ọ̀ká pa bàbá, ìjò lápẹ̀gbọ́n, abèrù sóró lọ́rùn ìyá lọ sọ́run alákejì, ọmọ tó wá ń jẹsẹ̀ ejò. Ṣé bọ́mọ ọ̀bá tàn? Ṣé bọ́ yẹ kó bá àrọ́bá tí ń ṣe bàbá ìtàn? Ojú gbà mí tì fún ọba Àkànbí. Ẹni mo ti sọ̀rọ̀ jù àbí? Ó kì í ẹ ló só sí ni lẹ́nu àbí? Èmi ṣe bí téèyàn bá di ọba, ìbá jẹ́ ọmọ 20 ọdún péré, ipò àgbà lọ́wà. Kí ló wá dé tọ́ba Olúwo ń sọ̀rọ̀ bí èwe? Àbí ojú ni ìkọ́rọ̀ sí èwe, ikùn ní kọ́rọ̀ sí àgbà? Ojú làgbàlagbà yá, àgbàlagbà kan kì í yánu. Ẹ̀yin náà ẹ wo didi kábíyèsí bí ti ń hó bí ọṣẹ, ẹ wo didi ọba ìlú bí ti ń ru bí omi òkun, tí ń bínú gidi bí omi àmàlà. Àgbàlagbà tó ra sòsó mọ̀ ẹ́ ló wọ́n yẹ kó mọ̀ wípé òun ti kọ lẹ́tà pé àtìkiri. Ẹ̀yin àgbààgbà ìwọ, ẹ̀yin afọbajẹ́ o, ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè, gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ pé kábíyèsí sípàdé àpérò. Ẹ bí pé kí ló rí lọ́bẹ̀ tó ìwàrò ọwọ́? Ṣé torí promise látòkè ọ̀yà ni pé tó bá lè gba Ìwó fún Islam kó jẹ́ kàlífèètì, yóò gba òbítíbitì owó látọwọ́ àjọ Islamic country? Ládùúrú èyí tó ti ní, kí ni kábíyèsí tó fẹ́ fi owó ṣe? Ó fẹ́ ta ìran Yorùbá nítorí owó àbí? Bẹ́ẹ̀ kúkú ti ń yọ́ sólà wá ń yọ́ gbọ́. Ẹ̀yin àgbààgbà, ẹ pé kábíyèsí wọlé kó tiẹ̀ kọ́kọ́ lọ rèé túláwà ní sọnù náà. Bí bẹ́ẹ̀ bá kọ́, àfàìmọ̀lájọ́ òfin ní jòkó adití o. Ajá ni yóò jòkó adití. Àbí ńgbà tí adití dákú, akólòlù wa ń pe ọfọ̀, adẹ́tẹ̀ ní wá abẹ́fẹ́lẹ́, ọfẹ́ sin adití nígbẹ́rẹ́, afọ́jú wa mú àdó kan lọ́wọ́, yóò rọ ògùn sí adití lẹ́nu. Bàbá àgbà káyín kan wá ń jẹ atare. Wọ́n ní kí ló dé? Yóò tú sójú adití kó lè bá àtájí. Arọ tó jókòó kalẹ̀ ní wá ń sunkún. Àwọn ní, "Bàbá arọ, kí ló ṣẹlẹ̀?" Ó ní kò sẹ́ni tí ọ̀gbẹ́lẹ̀ ni, bí adití yìí bá kú yàtọ̀ sóhun arọ nìkan. Ṣe wá rí pé àfàìmọ̀ làjà òfin ní jòkó adití o. Wọ́n ní kábíyèsí lòun ò pé ara rẹ̀ ní ẹ́míà. Adìẹ gbéná jẹ́ ọ̀sọ́ọ̀lẹ̀ àbí ṣé wọn a tún máa fídíò ṣọ́ọ̀bù fídíò ni? Tá a bá wá fẹ́ ṣe dáadáa, ẹni wọ́n bá ṣe tẹ́nìkan kan ò ṣe rí, ó yẹ kójú rẹ̀ ó rí tẹ́jú ẹnìkan kan ò rí rí. Ó yẹ ká mú ọba Àkànbí kò láàfin, ká rìn ní hòhò, ká fa orí ẹ̀, ká wá ní ọ̀gbọ́dọ̀ wọ Ìwó mọ́ fòdìdí ọdún 7 gbáko. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ rèé o. Àwọn ọ̀dọ́ tá a jẹ́ ọjọ́ ọ̀la ilẹ̀ yìí, ọ̀rọ̀ ríṣẹ́. Ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ nìyí. Ẹ̀yin ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ọ̀rọ̀ rèé o. Yorùbá Council of Elders, ọ̀rọ̀ nìyí. Yorùbá Youth Council, ṣé ká mọ́wọ́ lẹ́rán ká máa wòran ni? Bàbá wa Ẹbọra Òwu, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ọ̀rọ̀ rèé. Aláké ilẹ̀ Ẹ̀gbá, Olówó ọ̀fọ̀wú, Ọ̀ṣìlẹ̀ Òkè Ọ̀nà, Awùjalẹ̀ Ìjẹ̀bú, Akárìgbò Rẹ́mọ, bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Òṣèmọ̀wé Oǹdó, ẹ dìde. Bàbá wa Ọ̀nìrìṣà, Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ dákun, ẹ gbàwẹ́ ra ìran Yorùbá kalẹ̀. Olúwo ti ń pè fún ogun tantan o. Mọ̀ ń gbọ́ pé ó ń fẹ́ owó láti Saudi Arabia ni. Owó, owó, owó ìkan náà ṣá. Tó Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. N ó kìdá ọ̀rọ̀ sákọ̀nà. Tẹ́ ẹ bá fẹ́ fún mi lésì, ẹ like péèjì mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Èdè àti àṣà Yorùbá ò ní parun. Ájú wa ṣe o.
Àṣẹ o.
Olúwo ń palẹ̀ ogun mọ́, òrìṣà mẹ́jọ tẹnu mi bóde. Ó ń palẹ̀ ogun mọ́, òrìṣà mẹ́jọ tẹnu mi bóde. Ọba Àkànbí ń palẹ̀ ogun mọ́, òrìṣà mẹ́jọ tẹnu mi bóde.